Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun púpọ̀ o. Ìròyìn ojúmọ́ náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Ẹ̀bùnolúwa Rotimi Adelesi, ti kéde Sálámì Ayọ̀dèjì ní wíwá fún dúnkookò mọ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe kan ní ìlú Ìlọrin, olúìlú ìpínlẹ̀ Kwara. Nínú fọ́nrán kan eléyìí tó tàn káàkiri orí ayélujára ní ọjọ́ mélòó kan sẹ́yìn tí ó ṣàfihàn Ayọ̀dèjì tí ó wọ inú ilé ìtajà arábìnrin kan tí ó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe ní Ìlọrin, tí ó bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ pẹ̀lú ìdúnkookò mọ́ wípé òun fún un ní ọjọ́ 8 péré kó fi kúrò níbi tí ó ti ń tajà. Ó sọ fún arábìnrin náà wípé òun kò gbọ́ ibi tí obìnrin ti ń ta ohun èlò ilé tí ó ń lo iná, tí àáfàá náà sì ń pariwo mọ́ arábìnrin náà wípé kó fi ìlú náà sílẹ̀ fáwọn, àwọn kò gba ẹlẹ́sìn ìbílẹ̀ láàyè ní ìlú àwọn. Bí arákùnrin náà ṣe ń pariwo ni ó ń sọ wípé alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá wà lẹ́yìn òun níbi ìpàdé tí ó wáyé pẹ̀lú ẹbí Ayọ̀dèjì. Níbẹ̀ ni Adelesi ti sọ fún mọ̀lẹ́bí náà kán wá afurasí náà jáde kó tóó di Ọjọ́rùú fún ẹ̀sùn ìdúnkookò mọ́ni àti ìbanilórúkọjẹ́ tó ta ko ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá náà ní ṣé nítorí ìyàwó Tajudeen wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun ni? Ṣé ó túmọ̀ sí pé olórìṣà ni? Àbí kò sí ẹlẹ́sìn mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá tún bá ìdílé Aláràn sọ̀rọ̀ níbi tí arábìnrin ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà ti ń gba ilé ìtajà tí àwọn náà lọ́wọ́ sí ìdúnkookò mọ́ tí Ayọ̀dèjì ń dúnkookò mọ́, tí ó sì bá wọn wí fún ìrànlọ́wọ́ tí afurasí náà ṣe. Ìdílé Ayọ̀dèjì sọ fún alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ti gbìyànjú láti rí ọmọ àwọn, àmọ́ tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kò lọ láti bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn. Tajudeen, ọkọ arábìnrin oníṣẹ̀ṣe náà tí Ayọ̀dèjì ń dúnkookò mọ́, ní àwọn ẹbí afurasí náà ti béèrè fún ìdáríjìn tí òun sì ti dáríjì wọ́n. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí bó ṣe ṣẹlẹ̀ gan-an.
Meeting tẹ́ ń ṣe nu.
Lákòó mọ́ ẹ fún mi nígbà tí wọ́n wà sí lákòó.
Tẹ́ bá ní àwo minute tẹ́ kọ́ wò, kò sẹ́ni tí ò bí wọn ká fẹ́ràn sẹ́nu káwá tì. Tẹ́ bá fẹ́ ṣe kí ni, ẹ kọjá sí jìnnà jìnnà rẹ́rẹ́rẹ́rẹ́, jìnnà jìnnà gan. Níjọ́ 8 òní, ẹ̀yin ilé aláràn, ẹ lé wọn kúrò bí ẹ sanwó wọn fún wọn o. Ọlọ́run kẹ́yìn ju kẹ́ mọ́ gbowó olùsọ́ba yìí lọ. Ilé aláràn, Ẹ dá wọn padà kán kúrò bí tá bá bá wọn níjọ́ 8 bá ṣe wá ìkò ní rọrùn o.
Àjẹ́ ti gun náà nù. Àjẹ́ ti gun náà nù.
Kò ní rọrùn o.
Àjẹ́ ti gun náà nù sẹ́.
Ìmọ̀rí lórí tó ń ṣe yìí. Meeting tẹ́ ń ṣe nu, ẹ máa lọ́nà pé kí ni ẹ ìtẹ́ ká ti bò yín. Gbogbo ìta sọ commissioner police ti mọ òun látàfẹ́ ṣe yìí. Ṣé ẹ mọ̀ pé kẹ́ bá ṣe mọ́ ọlọ́pàá àti gá àti set àti gbogbo movement yẹn la mọ̀. Ẹ kúrò mí yìí, ẹ má lọ ìlú. Tábà bíjọ́ 8 báwa la nílùú ni bẹ́ẹ̀ ni ẹja jọ dán wò. Báwa ni bẹ́ẹ̀ ni ẹja gbogbo nǹkan
Ẹ mọ̀ pé àwọn èèyàn nǹkan sọ wọ́n níbi tí ẹ ti kó ìṣẹ̀ṣe lẹ́sẹ̀ tán fi lé yín.
Lóko lọ́wọ́ ti lé ọ, ìṣẹ̀ṣe ló ṣe. Pé bọ́ wá wá síbí, ẹ má jà bá níjọ́ 8 o. Èmi sálà Ayọ̀dèjì mo sọ fún yín pé àgbọ̀dọ̀ bá yín bí níjọ́ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ kọ́, ẹ tíráì mi wò. Ṣẹ́gbọ́ tàbá tún bá yín bí níjọ́ 8 òní, ẹ dán wò.
Kò sí ẹ̀ságbà kan tó lè ṣàwọn.
Ẹ dán wò, ilé aláràn ẹ lé wọn o. Ilé aláràn ẹ lé wọn, àgbọ̀dọ̀ bá wọn bíjọ́ 8 o. Tí yín la wò, ó ní tá mú, ó lè ní tá mú bọ̀ wá. Tó yẹ kẹ́yìn tẹ jára lé alẹ́ kẹ́ ṣáájú náà. Tó tá bá dàn kan lù ẹnì àgúrẹ́tẹ̀ kúrẹ́tà sọ fún yín. A ti pọn ilé tó bá yẹ ilé aláràn. Lẹ́yìn eléyìí tó bá tún ṣe meeting ṣẹ̀ṣẹ̀ níbi ilé aláràn níjọ́ 8 òní, kó wọ́n tẹ̀ sí bí tó bá sí bí rárá. Tó bá sí rárá, ẹ dá
Àwọn ò mọ̀, àwọn ò mọ̀, àmọ̀.
Nígbà yẹn ṣe òun náà ti sọ yẹn.
TV wọn láwọn fẹ́ máa tà. TV.
Sàlámà alẹ́kùn jàmá. Sàlámà alẹ́kùn ẹ̀dá òkúrò lọ́hùn. Sóbìnrin ta TV ni?
Obìnrin ò ta TV.
Sóbìnrin ta tẹlifíṣàn?
Ìyá yìí, bó lẹ́yìn ṣe jẹ́? Bó lẹ́yìn ṣe jẹ́?
Kọ́lá ìlọ́rọ̀ kankan bá wọn sọ ní táwa fẹ́ láti sọ fún yín.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo ti rọ́wọ́ tó akẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì Port Harcourt ẹni ọdún 24, 24 years, lórí ẹ̀sùn pé ó gún ọ̀rẹ́bìnrin rẹ̀ pa. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Mohammed Dankwara, sọ fún ikọ̀ akọ̀ròyìn wípé bàbá onílé akẹ́kọ̀ọ́ náà ló mú ìṣẹ̀lẹ̀ náà wá sí àgọ́ ọlọ́pàá wípé ọ̀kan lára ayálégbé òun tó jẹ́ akẹ́kọ̀ọ́ gún ọ̀rẹ́bìnrin rẹ̀ láìmọye ìgbà ní ọrùn.
àti àyà pẹ̀lú ọ̀bẹ. Lójú-ẹsẹ̀ ni àwọn ikọ̀ agbófinró lọ síbẹ̀ tí wọ́n sì rọ́wọ́ tó afurasí akẹ́kọ̀ọ́ náà lẹ́yìn tí wọ́n bá ọ̀bẹ méjì tí ó kún fún ẹ̀jẹ̀, fóònù iPhone méjì, fóònù Nokia kan, lápútọ̀ọ̀pù kan àti ike ìgbowó lẹ́nu ẹ̀rọ ATM méjì ni wọ́n kó lọ́dọ̀ akẹ́kọ̀ọ́ náà. Nígbà tí ikọ̀ oníròyìn fi ọ̀rọ̀ wá afurasí akẹ́kọ̀ọ́ náà lẹ́nu wò, ó ní ọ̀rẹ́bìnrin òun wá láti Asaba láti lo ìgbà díẹ̀ pẹ̀lú òun ní Benin nígbà tí òun rí àwọn nǹkan tó dà bíi jùjú nínú ẹrù rẹ̀. Eléyìí ló fa gbọ́nmi-sí-omi-ò-tó tó yọrí sí gúngún tí ọ̀rẹ́bìnrin òun gún òun tí òun náà sì gún un padà. Dankwara ní ìṣẹ̀lẹ̀ náà ti lọ sí ẹ̀ka tí ó ń rí sí ìpànìyàn, ìwádìí ìwà ọ̀daràn ti Benin tí afurasí náà yóò sì fi ojú ba ilé-ẹjọ́ láìpẹ́ fún ẹ̀sùn ìpànìyàn. Ọ̀dọ́mọkùnrin méjì láti ìpínlẹ̀ Èkó tí wọ́n wá sí ìpínlẹ̀ Ògùn fún ètò pàtàkì nínú ìjọ Kérúbù àti Séráfù kan ní Oníkókò Ìtorí ni wọ́n mu omi yó nígbà tí wọ́n ń wẹ̀ nínú odò ní Ìtorí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Odùtọ́lá sọ ọ́ di mímọ̀ wípé ọ̀kan nínú àwọn ọmọ ìjọ náà, Adébáyọ̀ Adéọ̀sùn, ni ó mú ìṣẹ̀lẹ̀ abàmì náà wá sí iléeṣẹ́ ọlọ́pàá ní déédé aago 6:30 àṣálẹ́ wípé àwọn ọ̀dọ́kùnrin méje tí wọ́n wá láti ìlú Èkó ní ọjọ́ 27 fún ìsìn pàtàkì nínú ìjọ kúrò ní àyíká ilé ìjọsìn náà lọ wẹ̀ lódò tí àwọn méjì nínú wọn sì mumi yó. Àwọn méjèèjì náà ní Fẹ́mi Akínọlá, ọmọ ọdún 32 tí ó wá láti Odò Ẹran Ìtìrẹ́ àti Túnde Fáládé, ọmọ ọdún 35 tí ó wá láti Kọ́lá Alágbàdo. Wọ́n rí àwọn méjèèjì ní ẹ̀gbẹ́ kan odò tí wọ́n sì sáré gbé wọn lọ sí iléèwòsàn Health Centre tó wà ní Ìtorí, ìjọba ìbílẹ̀ Ewékòró, ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni dókítà tó wà lẹ́nu iṣẹ́ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọ̀dọ́mọkùnrin méjèèjì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ti pa afurasí olórí àwọn ajínigbé ní àná ọjọ́ Ìṣẹ́gun ní Ẹlẹ́rìnjàre, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ìpínlẹ̀ Kwara, nígbà tí àwọn elétò ààbò fìjìláńtẹ́ ìbílẹ̀ tí wọ́n ya bo ibi ìfarapamọ́sí wọn ní agbègbè náà. Bákan náà, márùn-ún lára ọmọ ẹgbẹ́ ajínigbé tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ìlú náà ní ọwọ́ tún ti tẹ̀ láti pàṣẹ àwọn elétò ààbò fìjìláńtẹ́. Ikọ̀ fìjìláńtẹ́ ni ó léwájú lọ sí ibùba àwọn ajínigbé náà láti pàṣẹ Pásítọ̀ Johnson Ajíbóyè tí wọ́n jí ìyàwó rẹ̀ Bọ́lá Ajíbóyè gbé ní ilé rẹ̀ ní Ẹlẹ́rìnjàre tí wọ́n sì fi sílẹ̀ pẹ̀lú mílíọ̀nù 1 owó náírà àti oúnjẹ fún àwọn ajínigbé ọ̀hún. Pásítọ̀ Ọládípò tí ó gbé owó ìgbàpadà lọ fún àwọn ajínigbé náà ni wọ́n tún mú sílẹ̀ sọ́dọ̀ tí wọ́n sì fi arábìnrin Bọ́lá Ajíbóyè sílẹ̀ ní tirẹ̀. Àwọn ajínigbé náà dẹ̀ tún ń béèrè mílíọ̀nù 5 owó náírà fún ìgbàpadà Pásítọ̀ Ọládípò. Bákan náà ẹ̀wẹ̀, ní ọjọ́ Ìṣẹ́gun, àwọn ikọ̀ fìjìláńtẹ́ ya wọ ibi ibùba àwọn afurasí ajínigbé náà tí wọ́n sì tún ráwọ́ tó àwọn ọmọ ẹgbẹ́ ajínigbé márùn-ún. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì yìí. Ẹ̀yin náà ẹ bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi comment. Tẹ́ ẹ bá sì ti subscribe tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ bá mi tẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ẹ ó rí option mẹ́ta kan. Èyí tó jẹ́ option all òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá mi wò ó. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Àṣálẹ́ látùjọ fayọ̀ pàdé láṣẹ Ọlọ́run ọba mi òkè.